Látìgbà tí Kábíyèsí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Lẹ́kan Moshood Balógun, tó ti wájà lẹ́ni ọdún 81, 81 years of age, lọ́jọ́ 14 oṣù kẹta ọdún 2024 tá a wà nínú ẹ̀ yìí, níṣe ìmọ̀ ni àwọn èèyàn ti ń sọ̀rọ̀ wípé àsìkò tí kábíyèsí lò lórí àpèrè ó kéré púpọ̀, nítorí pé lọ́jọ́ 11 oṣù kẹta ọdún 2022 ìní kábíyèsí ló ṣẹ̀ṣẹ̀ dolúbàdàn, tó sì jẹ́ pé lẹ́yìn tó lo ọdún 2 àti bí ọjọ́ bíi 3 gẹ́rẹ́gẹ́ ìní kábíyèsí papòdà, tó àwọn èèyàn sì ń sọ̀rọ̀ pé ìgbà kábíyèsí ó kéré gidigidi o, wípé kò lo ọdún tó pọ̀ lórí àpèrè àwọn baba ńlẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé kò ń ṣe kábíyèsí Ọba Lẹ́kan Moshood Balógun ní ìgbẹ́ kéré ní orí ìtẹ́ Olúbàdàn? Àwọn ọba tí wọ́n jẹ ní ilẹ̀ Ìbàdàn tó jẹ́ pé àsìkò tí wọ́n lò ó kéré ju ti kábíyèsí tó ṣẹ̀ṣẹ̀ wàjà lọ, wọ́n mà pọ̀. Ẹ farabalẹ̀, ẹ gbọ́ wọn o. Ṣèbí ìdí èyí náà la kó fi jẹ́ agbẹnusọ gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Olúbàdàn kan wà, Olúbàdàn Oyètúndé Ẹlẹ́ta ni wọ́n ń pè é. Oṣù kan péré ní kábíyèsí lò lórí oyè o, láti oṣù kọkànlá ọdún 1946 sí oṣù kejìlá ọdún 1946 ní kábíyèsí yìí, ìyẹn Ọba Oyètúndé Ẹlẹ́ta, ìlú lò lórí àpèrè àwọn bàbá ẹ̀. Olúbàdàn kan wà, Olúbàdàn tí wọ́n ń pè ní Ọba Mẹ̀múdù Ali Ìwó. Ó ní baba ńlá ọba tó ṣẹ̀ṣẹ̀ wàjà yìí. Kódà òun gangan ó ní Àlí Ìwó àkọ́kọ́. Ṣe mọ̀ pé Àlí Ìwó kejì ni wọ́n ń pe ọba tó ṣẹ̀ṣẹ̀ wàjà yìí. Oṣù 3 péré ní kábíyèsí lò lórí àpèrè lọ́dún 1942. Kábíyèsí kan wà, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn kan wà, oṣù 6 ló ń lò lọ́dún 1946. Kábíyèsí náà ń pè ní Ọba Fágbìnrìn Àkèrè kejì Oríta Mẹ́rin. Ọba míì tó tún lo oṣù 6 ní ilẹ̀ Ìbàdàn ní Ọba Yẹ́sùfù Kòbí Owó Ọ̀rànyàn. Oṣù 6 náà ní kábíyèsí náà lò. Ọba kan tún wà tí wọ́n ń pè ní Baálẹ̀ Ọ̀dẹ́rìnlọ, ìyẹn lásìkò tí ilẹ̀ Ìbàdàn tí máa jọba tán wà ní baálẹ̀, ṣùgbọ́n òun ló lórí Ìbàdàn. Baálẹ̀ Ọ̀dẹ́rìnlọ Ọ̀pẹ Àgbè, òun lo ọdún kan lórí àpèrè àwọn bàbá ẹ̀ láàrin ọdún 1850 sí ọdún 1851. Baálẹ̀ Ìbíkúnlé náà, ọdún kan lòun náà lò láàrin ọdún 1864 sọdún 1865. Baálẹ̀ Òròwùsì Àwárùn kò bọ́mọ jẹ́, ọdún kan ní lọ́yìn baálẹ̀ náà lò láàrin ọdún 1870 sọdún 1871. Olúbàdàn ilẹ̀ Ìbàdàn kan wà tí wọ́n ń pè ní Olúbàdàn Akíntúndé Bíòkú Ọ̀lẹ́yọ̀. Kábíyèsí, ọdún kan làwọn náà lò lórí ìtẹ́ láàrin ọdún 1947 sọdún 1948. Kábíyèsí míì tó tún jẹ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tó lo ọdún kan lórí àpèrè ìní Ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé Ọ̀díjọ́. Ọdún kan náà ní kábíyèsí lò láàrin ọdún 1976 sọdún 1977. Kábíyèsí, yàtọ̀ sí eléyìí, gbajúmọ̀ olórí ilẹ̀ Ìbàdàn ní Báṣọ̀run Ògúnmọ́lá, òun náà kò pẹ́ púpọ̀ lórí àpèrè, ọdún 2 lòun náà lò. Ọdún 1865 sọdún 1867 ní Báṣọ̀run Ògúnmọ́lá ló fi darí Ìbàdàn. Ìyẹn Báṣọ̀run Ògúnmọ́lá, olódògbò kẹrin lójú ogun, ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀ rebi ìjà. Ṣùgbọ́n o, ó wá ṣe pàtàkì láti mọ Olúbàdàn tó pẹ́ jù lórí àpèrè. Ǹjẹ́ ẹ̀yin mọ Olúbàdàn tó pẹ́ jù lórí àpèrè àwọn baba ńlẹ̀? Ẹ̀yin ọmọ Ìbàdàn dá, ǹjẹ́ ẹ̀yin mọ̀ Olúbàdàn ọ̀hún? Ẹni wọ́n ń pè ní Kábíyèsí Ọba Ọkùnọlá Abbas Alẹ́ṣinlọ́yẹ́. Ọdún 16, 16 years, ní kábíyèsí ló fi lo orí oyè Olúbàdàn o láàrin ọdún 1930 sí ọdún 1946. Látìgbà Olúbàdàn Òkùnọlá Abbas Alẹ́ṣinlọ́yẹ́, kò sí Olúbàdàn tó tún pẹ́ lórí ipò mọ́.